Very proud girl. Very mean. Ọlọ́run mọ̀ọ́mọ̀ tí ò jẹ́ kán bí ẹ sí ibi tó ṣe júwe. Tó bá jẹ́ pé ilé ọba náà lọ bí tàbí láàrin èèyàn gidi, kó lọ jẹ́rú Aláàfin kankan ló bí ẹ àṣẹ ọmọ, àbírú àwọn Ọ̀ọ̀ni, àbí ọba Síjú Adé, àbí ọba kan, àbí ẹnìkan tó tiẹ̀ lówó, àbí politician kan, kó lọ jẹ́wọ́ ni bí àwọn bàbá Ọbásanjọ́ àbí Davido àbí àwọn àbáwọn èèyàn ṣá. Ó ní jẹ́ ká rí mú mi o, stupid girl. Àwọn tó ganu ayé mo ló ga dé, olófo olófo gbàǹgbà, ó ti gbọ́ rẹ̀ rí. Wọ́n á kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, á lọ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́, á kó yẹn sọ́rùn, á máa lóun kó nǹkan. Gbogbo nǹkan tó fi ń so àwọn ẹrú ńgbà yẹn ní Kútọ́nù, gbogbo àwọn nǹkan tó fi ń so ẹrú nígbà yẹn, wọ́n lọ bá fleet ẹ̀ sí gold colour, á kó sọ́wọ́, á kó sọ́rùn, á máa lóun ń ṣe pápá máa lè. Wọ́n ra mọ́tò fún yàn. Tẹ́mi ò bá tí ò bá jẹ́ pé bóyá wọ́n máa wọ́n ọ̀rọ̀ tèmi ó yàtọ̀ sí títí ẹ. Ó ní ẹ̀ ṣé òun jẹ gbèsè ni? Ta ló jẹ gbèsè? Àwọn tó jẹ mí lówó, ẹ̀yin lẹ jẹ gbèsè. Gbogbo nǹkan oníkan tẹ́ ti jí, ẹni tó àwọn tó jà mí lówó, wọ́n jẹ gbèsè ní, ẹ̀yin lẹ jẹ gbèsè. Ah, òkú ìyá aláya yín ni ẹ sàn. Ẹ̀yin sọ wíṣí ọdún ní 20 ọdún máa ń kí ó máa ń jóyàn lọ́wọ́ ni. Wọ́n kan náà wọlé èkó lọ gbà kó jẹ́, gbà kó jẹ́. Ó rí pé mi sì bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ nísìnyí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ń lọ àdàbí èmi náà mọ ibi tí máa gbà wọlé. Tó bá ti wá, tó bá jáde lóru, máa jáde lóru tiẹ̀. Tó bá pe èṣù, máa pe Ọlọ́run. Bá pe ilẹ̀, máa pe ọ̀run, máa pe sọ́mọ̀. Mi ò kí ń jẹun. Thank you. Ó lè ní gẹ̀yìn, ó lè gidi. Wọ́n á nígbà tí torí pé sábọ̀dù bá sọ̀rọ̀ ẹ, ó bú òun, ẹ wá lọ kù láì. Ó lè jalè lórí Facebook and steal people money on Facebook and people will not talk. A máa pariwo, ẹ lọ wá ṣẹ́ṣe, ẹ lè ṣiṣẹ́. Ìyá kìíní kan sìn ó ṣiṣẹ́, woman yẹn náà sìn ó ṣiṣẹ́. Ó fẹ́ kẹ́ everybody kó lórí Facebook ni o, torí gbogbo nǹkan tó fẹ́ ṣe á ti rò pé á lò lọ gbowó. Tó bá lọ gbowó lọ́wọ́ èèyàn tó sọ fún ó fẹ́ bá wọn ṣiṣẹ́ kan, ó fẹ́ stand fún wọn láti ṣiṣẹ́ kan, ó máa lulẹ̀ o, kọ́ máa waste owó wọn sọnù. Ọ̀rọ̀ tí mo sọ lánàá, tí mo sọ ń jẹta yẹn, ẹni tó bá gbọ́ dáadáa ní òbú a máa ní time, mo máa fún mi wòtòwòtò. Ta ló fẹ́ fún? Ó lè, ó lè. Any story tó bá ti sọ lórí Facebook tí mi ò tí ì sọ rí, kò ń ṣe tèmi. Èmi Bọ́lá Fọláṣadé, I tell my story myself. I tell my story myself. Anybody that is good, I tell you is good. Anyone that is bad, I tell you is bad. I call a spade a spade. If you like, tell story that is not real. But all this thing I ask you now, tell us why two people, they scam. There's a big fraud right now, last month on Facebook. One was in Turkey, and they said you are involved. The other one came, he scammed a lot of people. Now, he came out and he started speaking for you, defending you. I said, tell us why. And this person, this guy, for 8 good years now, he's been on Facebook, covering his face. Nobody could recognize this man. And he scammed a lot of people. And this person, you know this person. And you are speaking, the person is speaking for you. It's your friend. And you are there in Nigeria, you busy flaunting a lot of things.
Telling people that you are rich and you are busy scamming, you did a lot of, committing a lot of atrocity. You also scam. You came to Canada 2018. Look at the guy now. Look at him. He said you scam, you scamming them, you collect money, you use people's credit card. We are asking you questions. We are not even fighting you. They accuse you of two fraud on Facebook. And you call yourself a celebrity in Nigeria. And I blogged you before, I talked about you before because of some things that I see. And also a king passed away about 4 months, I mean 3, 4 months ago. Is it 4 months ago, 3 months ago? You brought that man to this on into this problem. You introduced, you took that man, you did a lot of things. You killed that man systematically. You have been sent, they pay you to do that evil atrocity. And somebody was also blogging that man on Facebook. And you choose to be a daughter of that person. And you are telling the whole world now because the person now turned to your turn. It's now your turn. Nígbà tí train kì í ṣe trailer nìkan ló gbà yín, train ló gbà bẹ̀. Train ló gbà bẹ̀. Àti underground train àti èyí tó wà ní ojú tí gbogbo ẹ̀ ló gbà bẹ̀. Ó crush ẹ̀ dànù ni. Ìyẹn ló bí ẹ nínú. Ó wá lóò mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ ọmọ ẹ̀. So lójú àwọn bàbá Aláàfin, àwọn tó Aláàfin bí, àwọn ọmọ bàbá yẹn, ṣé àwọn ọmọ bàbá yẹn náà ò ní jọ wọ́n lójú? Just use the man and just you trash, you just lórí burúkú ọmọ ẹ ọmọ kankan ẹ tí wàá dùbú ọmọ òun. So your ọmọ yẹn ó wà important to you, but in fact wèrè ni ẹ. Defend gbogbo nǹkan tá a sọ fún ẹ. Mo béèrè ọ̀rọ̀ Akéwùgbà Gold, mo ti ń sọ tipẹ́ sìn. Three people ló ṣe ṣáàtì, wọ́n dẹ̀ rí ọmọ yẹn. Ọmọ tó dẹ̀ ní wọ́n rí gbà yẹn Kánò, mo jẹ́ mọ̀ pé wọ́n ti sọ kán lọ investigate ẹ̀ dáadáa, kán dẹ̀ wo account ẹ̀ láti bí 6 to 7 years ago, kán wo gbogbo àwọn tó bá ti ń sanwó sí account ẹ̀, kán wo account ẹ̀ dáadáa. Ó ti yé. And gbogbo wọn bàbá àsàlẹ̀ náà, kán focus lé wọn lórí, àní àwọn ìyá àsàlẹ̀ àti gbogbo àwọn tó bá use mọ́ sí, they should open eyes. Gbogbo ibi tó mọ ló máa ń lọ yẹn, àwọn tó bá fẹ́ ta mọ́tò jákujàku, àwọn tó bá fẹ́ ra àràtúrà àbí tó fẹ́ ra part mọ́tò Owódé Onírin, wà ló lọ ra mọ́tò mẹ́, ó lọ ṣe kọ̀ọ̀kan mẹ́. Gbogbo ìrìn ẹsẹ̀ ò mọ́, ìrìn ẹsẹ̀ ò dáa. Àwọn onídán oríṣiríṣi ló wà ní Owódé Onírin. Àwọn tó bá lọ ju àwọn àkọ̀tì àti èkúta sára mọ́tò àwọn èèyàn tó bá padà wá wọ wá síbẹ̀. Ah, ìgbẹ̀yìn gbẹ̀yìn kára tẹ̀ fẹ́ wò ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí náà tún. Ìbéèrè tá a béèrè nìyẹn o. A béèrè fíìmù lónìí tó bí ṣe ń wọ̀ mí sí ìwẹ̀ láti ìgbà tí mo ti dé láti fi ṣe mi ṣe ń wọ aṣọ tí mo wọ̀ lọ bí iṣẹ́ rí. Ó ti yé. Lizzy olégbọn lọ́rùn, elégbọn lóbò, onípanídìí. Lizzy, bóyá ọkọ Lizzy nípa òun ló máa fi ro ìpa. Ọkùnrin ló máa ń nípa o. Gbogbo nǹkan ló ṣe é o Lizzy. Ọkọ Lizzy nípa àbábájọ àbí tòótọ́ ni wọ́n sọ pé ó fẹ́ lọ máa rape àwọn ọmọ ọlọ́mọ ọkùnrin. Tó bá ti rọ́kùnrin ọlọ́kùnrin, wọ́n níṣe ló máa fẹ́ rape wọn. Ṣé tòótọ́ ni? Torí téèyàn bá ti nípa kò lè bọ́kùnrin obìnrin sùn dáadáa, ìbá àti wò kó ga tó, ìbá àti wò kó tírín tó, ọkùnrin ló máa ń nípa. Ó ti dá ìpá mọ̀. So ọkọ ẹ̀ nípa nídìí 62, ó máa jáde nínú 62. Ó ń bọ̀ lọ́nà, ẹ fojú sọ́nà, ó máa tó dé. Ọmọ ọlọ́mọ, very jealous thing. Tó bá gba nǹkan nìkan tán, wàá máa lẹ̀ mọ́ lórí ẹ̀. Tó bá ṣe nǹkan báyìí, wàá máa bùgá fáwọn èèyàn, wàá máa yọ èèyàn lẹ́nu. Kí ló dé? Kí ló dé? Ṣé yóò kí ń bẹ́jú tó tẹ̀ tí wá rí pé o tí wàá dé kó dèrè ẹ́? Àmọ́ kó gba street kọjá, street girl. A máa ń rí àwọn street boys, street girls àti oníkóòtù. Ó tiẹ̀ lè wọ kóòtù náà, tiẹ̀ wọ kóòtù àbí súùtù kárí àti ẹ̀rí kóòtù lọ́rùn ẹ̀ ṣó ti wọ kóòtù rí ní tó gbẹ bí ìpàkẹ́ yaba ní kóòtù.
A máa ní ẹ̀rí bọ́kọ̀ ń ṣe ga ní, ẹ̀rí bó ṣe ga ní, wọ́n fi yẹn gbowó ń báǹkì ni. Bíi tí ìbá ọkọ ẹ̀ sọ̀rọ̀ níṣẹ́ mọ̀ pé ó nípa, ọkùnrin ló nípa o, ìwọ ló dá pamọ́ bí ṣe wàá sìn. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní jẹ́ fojú mi rí ìpá láyé mi o. Ọkùnrin ló máa ń ní ìpá, so ọkọ ẹ nípa. Lizzy, gbogbo ohun tó ṣe é pátá ló máa nígbà tó fẹ́ kọ́ ó ní ọtọ wèrè tó dẹ̀ mọ́ pé mọ́mísí ẹ̀ ló ya wèrè kú, tí wọ́n fúnra rẹ̀ náà sọ pé mọ́mí ẹ̀ ní skánskán báyìí tó ya wèrè kú, tó wá kú sógiri àlàpàgbà tó ti ń tiẹ̀ lójú púpọ̀ ayé lọ́rùn pa nígbà tó náà nídìí blood. Ìwọ ń bú mi, ó ti dùn wọ́n. Onígewédú ló máa wó pa ẹ̀. Igi ìrókò ló máa wó pa ẹ́, ògiri àlàpà ló máa wó pa ìyá ẹ̀ bó ṣe wó pa ìyá Lizzy. Ó ti yé. Ọkùnrin ló máa ń nípa. Ó ti dá ìpá mọ̀, gbogbo nǹkan ló dá mọ̀ bó ṣe wà yẹn. Ṣó dá mọ̀ tó bá rí ìpá? Àjọkọ̀ lè sì tún ti ní ìpá. Ọkọ̀ ẹ̀ ti nípa. Ó tún ti wá ṣàlàyé fún wa gbogbo tí Lizzy bá ti sọ dáa tó ṣe ni o. Ọkọ̀ Lizzy tún ti nípa o. Tẹ bá gbọ́ pé onípàdé, tẹ bá gbọ́ onípàdé, ọkọ̀ Lizzy ni onípàdé of the universe. Oní Lizzy ó nígbà tó ń ka ṣáàtì tí mo ṣe fún un, Lizzy papò fún ìran, ó lóun kà ó ló ti pé 91. Olórí burúkú, ṣé ìyá mi pé ọjọ́ tí mo ti ṣe ṣáàtì ẹnìkan ni mo ṣe, ẹ tí mo ṣe ṣáàtì fún jù lórí mi bá Wàsíù ni kò tí ì pé 90, kò tẹ̀ ìrẹ́pọ̀ ti pé 60 gan. Olórí burúkú ọmọ, ó lóun lọ kà á. Àtàlọ́ tí mo ti wo ṣáàtì ní síbi tí ìwò tán mi ráyè ni. Ó lóun lọ kà kẹwẹ́ pé kò ṣiṣẹ́ lọ́wọ́, kò ṣiṣẹ́, iṣẹ́ olè lọ́mọ ṣe. Tẹ bá gbọ́ pé ṣe olè lọ́mọ ṣe, kò ṣòwò, kò ṣòwò lọ́mọ ṣe o, olè lọ́mọ ṣe o, jìbìtì lọ́mọ ṣe o, gbọ́mọgbọ́mọ ni Lizzy ṣe o, aya onípàdé olòṣì. Àṣẹ ọkọ Lizzy nípa abájọ gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ mọ́ Lizzy wọ́n kúrò mọ́ abájọ tó fẹ́ máa lọ fọwọ́ ro bọ́ọ̀ì tó lọ́wọ́ kó agbé lọ́dọ̀ yẹ agbọ́dọ̀ fẹ̀rẹ̀ bọ̀ tó wẹ̀ pé èwo bí wàá tún já sí kò dìfẹ́ẹ̀dẹ̀ títí dé ní àṣẹ ìpá ti yọ bọ̀bọ̀ ẹlẹ́nu. Ìpá ti yọ lẹ́nu. Ìgbà tí bàbá yẹn kó kúrò lé ìpàdé bá Lizzy. Ọlọ́run, ọwọ́ ilẹ̀ wà lára ẹ̀. Ilẹ̀ tó bá ló ń pè lójoojúmọ́ yẹn, ọwọ́ ẹ̀ wà lára ẹ̀. Ọlọ́wọ́ ẹ tún fi kú orúkọ Lizzy lónìí. Ìyàwó jàgùnbẹ̀kọ́, ìyàwó onípàdé, onípàdé of the Facebook. Ṣe rí pé ìgbà tí ẹ gbọ́ mu lọ́rùn tí gbogbo ẹ̀ ó wá sọ ó lè gbọ́ mu lọ́rùn gbà ẹ̀ pọ̀ tó ti lọ. Ìgbà tí ẹ gbọ́ mu lọ́rùn, ó ìmájì pé gbọ́n máa Amẹ́ríkà ló bọ̀. Ìgbà àkọ́kọ́ ẹ nípa ọkùnrin ló nípa. Gbogbo ìgbà tó bá ṣe lẹ́yìn àrà ló fi dá ìpá tí ọkọ ẹ ní. Ìwọ gẹ̀yìn tó bá kú rè òrè sùn rè. Ìwọ gẹ̀yìn ìpá tọkọ ẹ tún ní ọtún gbé àṣírí ọkọ ẹ wá sí ìta gbangba. Kò wá dá nígbà mi ò wá dá kí ọ wá níyà. Bọ̀bọ̀ láti yẹ ó ti rògùn.